Tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ FIBAN, o ò gbọ́dọ̀ sí lábẹ́ iléeṣẹ́ rédíò kan pé òun gbowó oṣù. Ọ̀rọ̀ pé àwọn kan bà legacy Gbẹ́ngà Adébóyè jẹ́, àwọn kan ṣe kinní kan, àwọn yẹn kò jẹyọ rárá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọ dá FIBAN sílẹ̀ lọ́dún náà lọ́hùn ni wọ́n wà nínú Ambrod tá à ń sọ̀rọ̀ yìí. Dr. Ambrose Somide, ọmọ ẹgbẹ́ FIBAN ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ti ní iléeṣẹ́ rédíò. Yẹmí Ṣòǹdé, ọmọ ẹgbẹ́ FIBAN ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ti ṣe president FIBAN rí. Dr. Yinka Ayéfẹ́lẹ́, wọ́n ti ṣe vice president FIBAN rí. Wọ́n lè jẹ́ ọmọ FIBAN mọ́. Ká ní kò sí èdè àìyedè tó wáyé yẹn gan, ó ṣeé ṣe kán pa orúkọ ẹgbẹ́ yẹn dà. Kí lọ́nà àbáyọ? Ẹ jẹ́ ká dẹ́gbẹ́ mi sílẹ̀. L'Association of Nigerian Broadcasters, Ambrod, ló fi jáde.
Àwíkòǹkò ìròyìn, Àwíkòǹkò kì í fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ọ́, ìròyìn Àwíkòǹkò.
Akínyẹmí Titus Olúwàgbémiga Ọlátóyè, tí gbogbo èèyàn mọ̀ sí Aláwìyé Ẹ̀gbá nígbà kan, tó ti di Aláwìyé Federation. Mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà láwọn láti gbà kọjá kó tó di pé a dé ibi tí orí yàn fún wa pé ká máa ṣe. Gbogbo iṣẹ́ tó bá ní ṣe pẹ̀lú pé ká máa rojọ́ yìí náà ni ohun mi. Iṣẹ́ agbẹjọ́rò ohun mi ṣe gan láti kékeré, ṣùgbọ́n nígbà tá a wá dé, mo wá tètè mọ ọ̀nà yẹn. Nígbà tá a ti wà ní iléèwé gíga ti secondary school ni ẹ̀bùn eléyìí wá ti bẹ̀rẹ̀ sí jẹyọ, tó jẹ́ pé bàbá ti tá a bá ti ráwọn èèyàn tó ń ṣe nǹkan, ẹnu wa náà ló máa ń mú jù nínú kíláàsì. Àwọn èèyàn wa tó fẹ́ ṣe birthday, ọjọ́ ìbí ní school ní o, àmọ́ fẹ́ ṣe nǹkan kan, club, àwọn club kan tá a mọ̀ sí Literary and Debating Society láwọn secondary school, àwa náà ni wọ́n máa ń rán, torí wọ́n mọ̀ pẹ̀lú wa mú lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn tíṣà kan tiẹ̀ máa ń sọ pé àwọn ọmọ tíṣà ló máa ṣe, tẹ̀ jẹ́ pé àfìgbà kan náà ṣiṣẹ́ tíṣà yẹn náà, àti agbẹjọ́rò àti iṣẹ́ tíṣà àti eléyìí tá a gbé dání, ẹjọ́ iṣẹ́ ẹjọ́ wẹ́wẹ́ ni. Kódà gbogbo ìgbà tí mo lọ ń ṣiṣẹ́, tí mo lọ gbégbá tíṣà, mo ti ń dọ́gbọ́n tẹ̀lé Gbẹ́ngà Adébóyè díẹ̀díẹ̀. Ká má jókòó sílé, òun ni mo fi lọ yàbá ṣe ńgbà yẹn, torí ńgbà yẹn tí mo jáde ní College of Education ńgbà yẹn, bàbá mi wá pè mí pé ah, mi lè jókòó sílé, pé mo ní àìrọ̀ pé mo ti ń ṣiṣẹ́. Wọn kí iṣẹ́ wo ló ń ṣe? Mo ní mò ń tẹ̀lé Gbẹ́ngà Adébóyè. Ẹjọ́ dẹ̀ mọ̀ pé ẹ̀kan lọ́sẹ̀ nìyẹn ń wá sábẹ́kúta ní gbogbo ìgbà yẹn. Láì mọ̀, wọ́n ṣe pé ọ̀rẹ́ wọn kan nìyẹn tó ní school. So bí ìyẹn ṣe ní kí n máa bọ̀ nìyẹn. So bí mo ṣe lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tíṣà yẹn nìyẹn. Ṣùgbọ́n ohun tó ní mí lára jù níṣẹ́ tó bá yẹ pé ká kàn lọ sí class, ká teach, ká sọ nǹkan tó wà lọ́pọlọ lẹ̀ fáwọn ọmọ yẹn, ó ìbá rọrùn. Ṣùgbọ́n ká máa kọ lesson note, ká máa jí kùtùkùtù, ká máa tó assembly, àwọn nǹkan yẹn ló bá ìnira dé. So mo kàn lọ ń ṣe kinní yẹn náà pé ká má kàn jókòó sílé láti máa gbowó lóṣooṣù. Ibi tíṣẹ́ rédíò wà nígbà táwa bẹ̀rẹ̀, nǹkan ló wà lónìí. Ẹ̀rọ ayélujára wọn ó ti jẹ́ kí gbogbo ẹ̀ wọnú ara wọn. So iṣẹ́ rédíò ti sún síwájú. Ní gbogbo ìgbà táwa bẹ̀rẹ̀, téèyàn ò bá kọ́lé ńlá, ó rí ojú òpó mast tó ga gbọ̀nàgbọ̀nà, kò lè dá ẹ̀kọ́ rí iṣẹ́ rédíò. Ṣùgbọ́n lásìkò tá a wà yìí, rédíò ti ń wà lórí ẹ̀rọ alágbèéká wa, tó ti ń wà lórí ẹ̀rọ ayárabíàṣá wa. Nínú ìwọ̀nba ibi tá a rọra jókòó yìí, èèyàn lè bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò ńbẹ̀ kí gbogbo ayé sì máa gbọ́yàn. So iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ́wọ́ gbà, òun ni iṣẹ́ rédíò. Tá a bá wo bí ìdàgbàsókè bó ṣe ń dé bá lójoojúmọ́, mo máa ń sọ fáwọn èèyàn pé tí n bá láǹfààní láti tún padà wá, iṣẹ́ yìí ni màá yàn láàyò. Kò sí iṣẹ́ tí ò ní òkè ìṣòro ẹ̀, kò sí iṣẹ́ tí ò ní àdojúkọ, kò sí iṣẹ́ téèyàn ń ṣe láyé yìí tí ò ní sú ẹ ní sáà kan. Mo máa ń sọ fáwọn èèyàn pé iṣẹ́ yòówù kó gbé dání, látòrí ìdojúkọ kó o fi sílẹ̀. Tẹ́ṣin bá dání, èèyàn máa ń tún gùn ni. Tí bá wo bí ìrìn àjò yẹn ṣe rí, ibi tí mo ti ń bọ̀, ibi tí mo dé dúró, àti àwọn nǹkan tá a ti là kọjá bá a ṣe kéré tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ bá ń bi mí léèrè pé kí lẹ̀ rí ẹ̀, pé kí làwọn nǹkan tó lè sọ pé Ọlọ́run ti ṣe fún mi, máa ní à ìwà láyè mi lásán ọpẹ́ ni tí èèyàn sì ń bẹ́gbẹ́ pé. So máa ń wò pé irú oore ọ̀fẹ́ báyìí tí èèyàn rí gbà yìí, èèyàn ò gbọ́dọ̀ fi tàfàlà.
Alágbàwí Ńlá Praise Festival.
Alágbàwí Ńlá Praise Festival, àjọ̀dún orin ìyìn tá à ń ṣe fún Ọlọ́run. Kíní kan wà tí máa ń ṣe lọ́dọọdún, tó bá ti di alẹ́ òru ọjọ́ tí ọjọ́ ìbí mi pé yẹn gangan, mo máa ń fi bí wákàtí mélòó kan lẹ̀ lóru yẹn.
Màá kàn máa kọrin yìí, màá máa yíra lẹ̀ fọlọ́run nínú yàrá mi. So bí ọdún 6 sẹ́yìn yẹn ni ẹ̀mí Ọlọ́run bá mi sọ̀rọ̀, oníbólú bọ́lọ́run ṣe máa ń bó oníkálukú sọ̀rọ̀ pé kíní tí mò ń ṣe yìí, kí n jẹ́ kó gbòòrò jù báyìí lọ, pé kí n pe ọ̀pọ̀lọpọ̀ èèyàn kájọ máa ṣe, kájọ máa yin òun lọ́jọ́ yẹn gangan. And mo wá láyọ̀ láti sọ pé látọdún kẹfà yẹn, a ṣàfẹ́rí nǹkan kan rárá. So ìdí nìyí tá a fi mo fi máa ń ké sí gbogbo àwọn èèyàn lọ́dọọdún ní gbogbo 30 ọjọ́ oṣù kẹta tó jọ́jọ́ ìbí mi yẹn pé kán wá bá wa yin Ọlọ́run. Kán tiẹ̀ sọ ní kí ló tó máa ń ṣọjọ́ ìbí lọ́dún, mo ní mi kọ́ mo ń ṣọjọ́ ìbí, mo ń yin Ọlọ́run lọ́dọọdún ni. So gbogbo àwọn ọmọ tá a bí lóṣù March ló máa ń wá síbẹ̀, pápẹ́ ni kò ń pèèyàn fún yàjẹ́. So mi lè sọ pé mo kábàámọ̀ pé mo ń ṣe praise festival, Alágbàwí Ńlá Praise Festival yẹn lọ́dọọdún. So ó ti dúró, ẹlẹ́ẹ̀kẹfà ẹ̀ lélẹ́yìí tá a fẹ́ ṣe mọ́jọ́ bí 50 ọdún yìí. Bá a ṣe ń dàgbà, tá à ń jí, tá à ń sùn, tá à ń jí, ìdàgbàsókè ń bá wa. Àìfẹ́ dúró sójú kan, pé ká má dúró sójú kan, òun ló fà á tí a fi digbádàgbọ̀n wa ká kúrò nínú ẹgbẹ́ FIBAN, tá lọ dá Ambrod sílẹ̀ pẹ̀lú àwọn ọ̀gá wa ni o. FIBAN jẹ́ ẹgbẹ́ tí ó lànà fún wa púpọ̀ púpọ̀, lẹ́gbẹ́ tó jẹ́ pé mo wà pẹ̀lú ọ̀gá mi Gbẹ́ngà Adébóyè nígbà tán dá sílẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Mo dẹ̀ tún ti kó ipa ribiribi nínú ẹgbẹ́ yẹn. Mo fìgbà kan jẹ́ alága ẹgbẹ́ yẹn nípínlẹ̀ Ògùn bí fún ọdún 3. Bákan náà ní national level lókè lọ́hùn, a tún ti kó àwọn pa àjọ olóyè ẹgbẹ́ náà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Lóòótọ́, kinní kan ló máa fa ìtẹ̀síwájú yẹn. Wọ́n fẹ́ ṣe ètò ìdìbò kan nínú FIBAN tí ó di wípé èdè àìyedè wáyé ní àárín àwọn tí wọ́n fẹ́ gbéjọba lẹ̀ àtàwọn tí wọ́n ń bọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ FIBAN, tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ FIBAN, o ò gbọ́dọ̀ sí lábẹ́ iléeṣẹ́ rédíò kan pé òun gbowó oṣù ńbẹ̀, àbí iléeṣẹ́ tẹlifíṣàn kan wípé òun gbowó oṣù tó ń pè ní staff. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá wa ni wọ́n ti lọ dá iléeṣẹ́ rédíò sílẹ̀, tó sì jẹ́ pé ó wá ń jẹ́ kí a máa pàdánù àwọn lókọlókọ nínú ẹgbẹ́ yẹn. So làwọn ẹgbẹ́ ọ̀gá yẹn wá fi wò pé àsìkò leléyìí láti ṣe àtúnṣe. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé ká ní kò sí èdè àìyedè tó wáyé yẹn gan, àtúnṣe yẹn máa wáyé nínú ẹgbẹ́ yẹn. Ó ṣeé ṣe kán pa orúkọ ẹgbẹ́ yẹn dà, torí ó wà lára àwọn nǹkan tí àwọn tí wọ́n ń bọ̀ wọ́n fẹ́ wá gbàkóso FIBAN gbà yẹn tí wọ́n ń gbé bọ̀, torí wọ́n rí wípé a ti ń pàdánù àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀. Dr. Ambrose Somide, ọmọ ẹgbẹ́ FIBAN ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ti níléeṣẹ́ rédíò, wọ́n ti ṣe president FIBAN rí. Yẹmí Ṣòǹdé, ọmọ ẹgbẹ́ FIBAN ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ti ṣe president FIBAN rí. Wọ́n lè jọmọ FIBAN mọ́ nígbà tán ti níléeṣẹ́ rédíò. Same thing Dr. Yinka Ayéfẹ́lẹ́, wọ́n ti ṣe vice president FIBAN rí, wọ́n ti níléeṣẹ́ rédíò, wọn lè jọmọ ẹgbẹ́ yẹn mọ́, àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn kan náà wà jẹ́ pé wọ́n ti lọ ń di manager, general manager iléeṣẹ́ rédíò gbogbo. Tí wọ́n bá dẹ̀ ti dán ṣe yẹn, wọn lè jọmọ ẹgbẹ́ FIBAN mọ́. So a lè máa pàdánù ọmọ ẹgbẹ́. Lọ́n fi pé ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ nídìí iṣẹ́ yẹn síbàdàn tí wọ́n fi pé ókè, kí lọ́nà àbáyọ? Ẹ jẹ́ ká dẹ́gbẹ́ mi sílẹ̀, ká gbé orúkọ míì, ká gbé kalẹ̀. L'Association of Nigerian Broadcasters, Ambrod, ló fi jáde. Tó bá jẹ́ pé olóògbé Gbẹ́ngà Adébóyè wà láyé ni, olóògbé Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, olóògbé Kọ́lá Ọláwuyì, ó ṣeé ṣe kí wọ́n ti nílé iṣẹ́ rédíò. Ó ṣeé ṣe kírú àyípadà tó dé bá FIBAN kó ti wáyé kó tó dásìkò yìí, nítorí wọ́n á ti ní òye wípé ẹgbẹ́ yìí a lè jẹ́ báyìí mọ́. So ọ̀rọ̀ pé àwọn kan bà legacy Gbẹ́ngà Adébóyè jẹ́, àwọn kan ṣe kinní kan, àwọn yẹn kò jẹyọ rárá, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọ dá FIBAN sílẹ̀ lọ́dún náà lọ́hùn ni wọ́n wà nínú Ambrod tá à ń sọ̀rọ̀ yìí. Àwọn Alhaji Gbóyèga Làwọn Ìbàdàn, àwọn Abẹ́fàgbọ̀rọ̀ lẹ́kọ̀ọ́, àwọn bàbá Gbọ́n lẹ́kọ̀ọ́, àwọn Dr. Ambrose Fáwé, Ambrose Somide, àwọn Yẹmí Ṣòǹdé nìbàdàn, àwọn GRA, wọ́n jẹ́ president Ambrod nsìn. So ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n wà bẹ́ẹ̀ nígbà tí wọ́n dá FIBAN sílẹ̀, tán jọ dá sílẹ̀, àwọn náà wà bí. So kí wàá ní tàwa ọmọ kékeré? Irú bí mo ṣe wà ń sìn, mo ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Fresh FM. Tó bá jẹ́ pé mo ṣì wà ń FIBAN ni, àǹfààní yẹn lè má yọ, torí wípé mo ti ń kúrò ní òfin tó gbé ẹgbẹ́ yẹn sílẹ̀, mo ti ń lọ síbòmí. And bá a ṣe ń sọ̀rọ̀ yìí, FIBAN wà láàyè ara wọn, Ambrod náà dá dúró láàyè ara ẹ̀, kò síjà kò síta, oníkálukú ń ṣẹgbẹ́ wọn lọ.
Mo ń bá yín sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ FIBAN ló jẹ́ pé ayẹyẹ tí mo fẹ́ ṣe, wọ́n ti raṣọ. Pẹ̀lú ẹ̀ náà, táwọn kan náà nù wọ́n bá fẹ́ ṣe nǹkan, àwa náà a máa ń gbárùkù tiwọn. Kárìn láàrin pọ̀, Yorùbá ní àwọn bàbá ní yíyẹ ló máa ń yẹ ni. Ojú ọ̀run tarí ó tẹ́yẹ fò láì fapá gúnra wọn.
Awíkóńkó fún ìpínlẹ̀kè òtítọ́ àti àwíjàre. Ẹ tẹ̀lé wa lórí YouTube, Facebook, Instagram, Twitter àti TikTok pẹ̀lú www.awikonko.com.ng.